Àwọn tó kọlu rédíò Amúlùúdùn nìbàdàn ti dèrò ọgbà ẹ̀wọ̀n. Méje nínú àwọn tó jìjàǹgbara fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Oòduà tí wọ́n kọlu iléeṣẹ́ rédíò Amúlùúdùn tó wà ní Mọ́níyà nílùú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́ ti dèrò àhámọ́ báyìí o. Lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 19 oṣù kẹfà ọdún yìí ní CP Adébọ̀wálé Williams, tí í ṣe ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́ wọn lọ sílé-ẹjọ́ májísrèètì tó wà ní Ìyàgànkù nílùú Ìbàdàn. Orúkọ àwọn méjèèje tí wọ́n wọ́ lọ sílé-ẹjọ́ náà ní Noah Atoyèbí, Adeleke Gbẹ̀ngà, Abdulganiyu Mustapha, Bashiru Kẹ́hìndé, Ìfagbọ́lá Elijah, Ọládàpọ̀ Ajani àti Rashidi Jimoh. Ẹ̀sùn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tó dá lórí ìdígunjalè, ìdìtẹ̀gbàjọba àti ìgbìmọ̀pọ̀ láti digunjalè ni wọ́n fi kàn wọ́n. Adájọ́ kóòtù ọ̀hún, onídàájọ́ P.O. Adétuyì, kò gba ìpè àwọn olùjẹ́jọ́ yìí. Níṣẹ́ ló ní kí wọ́n lọ́ọ́ tì wọ́n mọ́ ọgbà ẹ̀wọ̀n Abolongo nílùú Ọ̀yọ́. Agbẹjọ́rò èyí tó ń jẹ́ Adeleke Gbẹ̀ngà nínú àwọn olùjẹ́jọ́, ìyẹn amòfin Abiodun Adeleke, rọ ilé-ẹjọ́ láti gba béèlì oníbàárà tòun nítorí tọkùnrin náà nílò ìtọ́jú nílé ìwòsàn, èyí tí agbèfọ́ba Fọlákẹ́ Ìwé kò takò. Nígbà tó ń sún ẹjọ́ sí ọjọ́ 13 oṣù kẹsàn-án ọdún yìí, onídàájọ́ Adétúyì sọ pé òun yóò fi ọ̀rọ̀ ẹjọ́ yìí tó wọn létí lẹ́ka tó ń gba àwọn ilé-ẹjọ́ nímọ̀ràn fún àmọ̀ràn tó yẹ lórí ẹjọ́ náà. Tẹ́ ò bá gbàgbé, lọ́jọ́ 28 oṣù karùn-ún ọdún yìí làwọn kan ya wọ iléeṣẹ́ rédíò Amúlùúdùn tó wà ní Mọ́níyà tí wọn kò sì jẹ́ kí wọ́n ráàyè gbóhùn sáfẹ́fẹ́ fún bíi wákàtí kan kó tó di pé àwọn òṣìṣẹ́ elétò ààbò padà kápá wọn. Ọláwálé Àjàó ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.